Kò séèyàn mọ́. Kára ẹni bá rìn lókun. Mo fi inú tán ẹ, mo fi everything tán ẹ. Ah, ó dẹ̀ mú mi, ó dẹ̀ jọ mí kalẹ̀ báyìí.
Ah, láti rí owó.
Lọ́ọ̀kì, kí ló ṣẹlẹ̀? Kí ló yẹ tó fojú bọ́ṣọ lára ìyàwó mi tó yẹn?
Ó yá sí wa lọ nílé wa, ó já wèrè ni.
Mo mọ̀ ìyàwó ẹ̀ dáadáa.
Club mélòó ló ti pàdé ẹ̀ rí?
Club kan, hòtẹ́ẹ̀lì ni.
I want her to face the consequence of what she has done.
Ìwọ ló mọ ibi tí o ti forí jalè àgbọn tí àgbọn wà fi ta ẹ́.
Ó dà pé kí n kọ́ ọ́ bọ̀ fún ẹ bó ṣe ń ṣe ààyè ni.
Owó tí ó pọ̀ jù tí wọ́n fún mi rí pé àwọn ọlọ́lẹ́bí lórí báyìí kò ju owó WAEC mi lọ́gbà tí mo fẹ́ ṣe WAEC. Yes, kò lè ju ₦12,000 lọ.
At least owó kékeré tẹ ní wọ́n ná lé yín lórí yẹn, òun lẹ fi dà nǹkan tẹ̀yìn dà lẹ́nu yẹn.